Ẹ dákun, lẹ́yìn àwọn bàbá nìkan, gbogbo àwọn tá a bá jọmọ ẹgbẹ́ man tọ́ ah tọ́ ah wọ́n ní mọ́gbà àwọn bàbá dìde ni. Up man, up man, up Kwara State, up national. After the counting of two, one, two, it will never spoil, it will never spoil, it will never spoil, it will never spoil. Music Advertisement Association of Nigeria, it will never spoil. Music Advertisement Association of Nigeria, it will never spoil. It will never spoil in my home.
It will never spoil in my home.
It will never spoil in my town.
It will never spoil in my town.
It will never spoil in my work.
It will never spoil in my work.
Music Advertisement Association of Nigeria, it will never spoil. Music Advertisement Association of Nigeria, it will never spoil. Up man, Up Kwara State, Up national, Up, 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 Eda.
Fine music. Success harmony. Peace and unity. Bọ̀wọ̀ fágbà.
Ẹ rí i pé ayé tá a wà yìí, nǹkan ẹyọ kan lọ́lọ́run fi dáa. Níjọ́ tí ọba ní sí ayé yìí ń bẹ̀ mọ́, nǹkan ẹyọ kan náà lọ́lọ́run fi gbé kú ń bẹ̀. Sọ pé Allahu Akbar.
Allahu akbar.
Nǹkan ẹyọ kan ni tí ọba wá sí nínú ilé, inú ilé yẹn ò lè tò. Tí ọba sí nínú ẹbí, ẹbí yẹn ò lè tò. Tí ọba sí nínú ìlú, ìlú yẹn ò lè tò. Tí ọba sí nínú ẹgbẹ́, ẹgbẹ́ yẹn ò lè láṣeyọrí.
Allahu akbar.
Nǹkan ẹyọ kan náà ni. Kí ni nǹkan náà? Bàbá wa elékùọ́, òun náà ni ìfẹ́. Níjọ́ tí Ọlọ́run ó dáyé, Ọlọ́run ní mo fẹ́ káyọ̀ ọmọ bẹ, ìfẹ́ ló bí ayé. Níjọ́ táyé ọba ní símọ́, Ọlọ́run ó ní ìfẹ́ káyọ̀ ọbẹ̀ mọ́, ìfẹ́ ni ó mú ayé kú o. Tá a bá ti wá wá ìfẹ́ tì láàrin kankan, nǹkan yóò lè balance. Kọ́dà ayé tẹ̀yàn bá lò tí ọba rí ìfẹ́ fi lò ó, ayé òǹtọ̀hún náà ò ní balance.
Allahu akbar.
Wá sí ẹyọ kan tí ń ṣe fún yín nù. Gbogbo ẹ̀yin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn, àtàwọn tẹ́jọ ṣiṣẹ́, àtàwọn tí wọ́n ti yàn tí wọ́n ti lo tẹ́nà tí wọ́n táwọn mi gbà, àtàwọn tí wọ́n tún padà wá gbà, fatawadadu.
فتوددوا بالآخرين بلطفكم وتعاملوا بالحب والإشفاق.
وتوجهوا للناس عند لقائهم إن التودع سيد الأخلاق.
توددوا بالآخرين بلطفكم.
Ẹ lo ìfẹ́ pẹ̀lú ara yín.
بلطفكم.
Ṣé ah
وتعاملوا بالحب والإشفاق.
Ẹ wo alibarika tó tó wọnú jama yín. Bàbá wa káfúrà, bàbá wa ṣéwù fọlọ́n sọ fàgbàlẹ̀ rí wọn. Ẹ ṣe ṣéwù.
Sheikh.
Wọ́n rọra ń ré kọjá wọn lọ ni wọ́n sì rí mi, wọ́n sì dúró. Wọ́n wá tún fi àlùbáríkà wọn, wọ́n wá fi ràn wá níbí. Ọlọ́run bá kẹ́ bàbá sí.
فتودعوا للناس عند لقائهم إن التودع سيد الأخلاق. فتوددوا بالآخرين بلطفكم.
Gbogbo ẹni ẹ bá ti panu pọ̀, tẹ́ ẹ bá ti yàn lóye nínú ẹgbẹ́, ó ti dọ̀ràn yàn kẹ́ ẹ pa ìfẹ́ yín pọ̀ lérí tẹ́tẹ́ bẹ́hùn. Tí ẹ bá ti pa ìfẹ́ yín pọ̀ lérí ẹni tẹ́ ẹ tì síwájú, táwọn kan sọ pé àfaramọ́, táwọn kan sọ pé àfaramọ́, wọn ò ní rí sẹ́sẹ́ bẹ́ẹ̀ ti fẹ́. Tí wọn bá ti rí sẹ́sẹ́, kò sáṣeyọrí nínú ẹgbẹ́ yín nù.
فتوددوا في الآخرين بلطفكم.
Ẹ fẹ́ràn ara yín.
Ẹ lo àánú bí lùtìfíkùn.
Bilutifikum.
Ẹ lo àánú pẹ̀lú ara yín. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mẹ́mbà, ẹ ṣàánú àwọn esco yín, àwọn olóyè yín. Àánú tẹ́ ẹ ṣe ni pé ẹ ṣàánú àlọ́ àbọ̀ wọn, ẹ ṣàánú náwó nára wọn, torí pé ẹ̀mí wọn máa sọ pé lákòókò tiwa náà kí ẹgbẹ́ yọ yàtọ̀. Ntí wọ́n bá ń dè, ẹ̀yin kẹ́ ẹ mọ́ tu lẹ́yìn. Táwọn tẹ́ ẹ̀yàn lóye tí wọ́n bá ń de nǹkan, tẹ́yìn kan bá ń tu lẹ́yìn, ẹ̀ ń sọ pé káwọn èèyàn ọmọ lérí yín nu. Tí ọ̀gá ọba ti wá lérí yín, ẹ̀yin ọmọ ẹgbẹ́ yòókù náà ẹ̀ lè lérí yín.
Fatawadadu fil akharina bilutifikum.
Ọlọ́run ní máa ń dá alákìtìyàn. Tẹ́ bá rí ẹlòmíì tí ń ṣe wàhálà ń bí ẹgbẹ́, àánú rẹ̀ ó sì ṣe yín. Tọ́rẹ́ màá wò pé èló lọ́ọ́ gbà ń bẹ̀ nísìn. Ẹlòmíì ọmọ sunkún tí máa ń bẹ àwọn yẹn pé ẹ dákun, ẹ máa wá mítìní, ẹ má jẹ́ ajẹ́gbẹ́ yọ dàrú. Owó ara rẹ̀ ní ọmọ fi fóònù tí ò mówó nu ẹgbẹ́. Ẹ máa wò pé kí nìpín tiẹ̀, ó nípìn wájú Ọlọ́run o. Bí tí ń ṣe tẹ̀ fi ń ṣe ẹ̀yẹ́ pé wàhálà rẹ̀ pọ̀, wọ́n ń ṣe bí wàtẹ́ pẹ́gbẹ́ lé bàbá rẹ̀ ni, ṣẹbẹ́gbẹ́ mọ́nù ní kílọ̀kẹ́ nìkan ń nípìn wájú Ọlọ́run. Torí pé ọba mi a máa fẹ́ràn ẹni tí máa ń ṣiṣẹ́ lérí àsopọ̀, ọba mi a máa fẹ́ràn ẹni tí máa ń ṣiṣẹ́ lérí àṣeyọrí, ọba mi a máa fẹ́ràn ẹni tí máa ń ṣiṣẹ́ lérí ìfẹ́.
Wàtàámàlú bilihubbi wal ishfaq.
Ẹ ṣàṣepọ̀ pẹ̀lú ìfẹ́. Tẹ́ bá nífẹ̀ẹ́ ara yín, yàtọ̀ sáǹfààní ẹgbẹ́, àwọn eríire kan bẹ tẹ́tù ṣe láàrin ara yín. Torí gbogbo bẹ́ẹ̀ ti wà yìí, ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìdílé tó ń kálukú ti jáde, ọ̀tọ̀ ní ìràwọ̀ ń kálukú. Òkè àfàwà nídìí àpẹ́, gbogbo ibi làwọn bá mú tiwọn. Bẹ́ẹ̀ bá wà láàrin àwọn àfa náà, wọ́n ń bá a lọ́nu. Bẹ́ẹ̀ wà láàrin àwọn tí èsì àfa, wọ́n ń bá a lọ́nu. Ọlọ́run oníjó burú fún yín. Ọlọ́run bá wa ṣẹ́wọ̀n Nàìjíríà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀dá kan bá ń ṣe àmì fún wa.
Fatawadadu bil akharina bilutifikum. Wàtàámàlú bilihubbi wal ishfaq.
Naam.
Fatawadau linnasi inda liqaihim.
Ntí ẹ jẹ́ ká gbé ó tónu.
Inna tawaddu'a sayyidul akhlaqi.
Fatawadau.
Fatawadau linnasi inda liqaihim.
Inú tí máa dẹgbẹ́ rú ni kẹ́nìkan sọ pé ìní tẹ̀ fún lágbájá. Ẹgbẹ́ ò lè pa wá pọ̀ ká má máa mọ dèdè ọjọ́ eré ara wa. Ẹgbẹ́ ò lè pa wá pọ̀ kó kálukú ọmọ mọ̀ ń tọ́ wọn. Ẹgbẹ́ ò lè pa wá pọ̀ ká má mọ bó ń kálukú ti tó fún un. Fatawadau.
Fatawadau linnasi inda liqaihim.
Ẹ wo respect tẹ́ ń fún àwọn àgbàlagbà yìí. Ntí máa ń jẹ́ kéèyàn láṣeyọrí nu. Kẹ́ wá rí wọn nírìí pé àwọn ohun tí ó dì fa. Àwa tá a ti lajú, àwa tá a yẹ pé lásìkò kọ̀ǹpútà làwa dé. Iṣẹ́ tí ń bẹ lágbárí àwọn eléyìí ó ju ti kọ̀ǹpútà tẹ̀yìn gbé kí wọn lọ.
Allahu akbar.
Làákàyè tí ń bẹ lérí wọn. Láì wọṣẹ́ ntí ó ṣẹlẹ̀ lógún ọdún àwọn eléyìí lè máa sọ, torí wọ́n ti ṣiṣẹ́ lérí ẹ̀, wọ́n ti bá a pàdé lérí ìrìn àjò ooru sẹ́tẹ̀ǹsẹ̀ yìí. Fatawadau.
Fatawadau linnasi inda liqaihim.
Ẹ mọ bẹ́ẹ̀ ti tó fúnra yín, ẹ mọ wá fúnra yín lọ́wọ́ rẹ̀. Ẹ mọ bẹ́ẹ̀ ti mọ láàrin ara yín, ẹ mọ fúnra yín lọ́wọ́ rẹ̀. Kọ́dà àwọn èèyàn máa tijú inú ilé téèyàn ti jáde mọ́ èèyàn la pé àwọn lè àwọn eléyìí àlejò ọmọ sẹgbẹ́ o, àmọ́ ilé àfa ńlá ńlá wọn ti jáde. Ẹ mọ fúnra ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀. Àwọn eléyìí àlejò ọmọ ṣiṣẹ́ o, ilé olóyè kan ni wọ́n ti bí wọn, bí àwọn tán, bí àwọn aráàdí àpẹ́ yìí. Ẹ mọ̀ fún wọn tọmọ iléeṣẹ́ wà límì bá ń bẹnu ẹgbẹ́ mọ́nù, ẹ fún un ní wọ́ọ̀bà lọ́rin.
Fatawadau linnasi inda liqaihim. Inna tawaddu'a sayyidul akhlaqi.
Ẹ̀yin tẹ́ ẹ dàgbà, ẹ máa fa àwọn méke mọ́ra pẹ̀lú mọ̀ràn. Ẹ̀yin tẹ́ ẹ kéré, tẹ́ ẹ mọ̀ pé àwọn eléyìí jù wá lọ, ẹ máa respect wọn. Ìmọ̀ respect wọn ò ní jẹ́ Kẹ́mi wọn yọ nbí ẹgbẹ́ pé bàbá kú lọ mítìnì náà wọ́n mọ̀ rí yàn fín ni. Ìmọ̀ kó àwọn ọmọ èké mọ́ra kò ní jẹ́ mi àwọn ọmọ kéèké yọ nbí ẹgbẹ́ pé bàbá kú lọ wọn ò ní já sọ̀rọ̀. Wọ́n máa wọjú eré wa, wọ́n máa ní agbẹnusọ̀hún ni tọ́ba wù wọ́n náà wọ́n máa ṣe lá. Fata amalu bìlẹ̀ ubi.
Fata'amalu bilihubbi wal ishfaqi.
Ìfẹ́ ni kẹ́ fi lò. Gbogbo ń tá a bá ṣe, tá a bá fìfẹ́ lò ń bẹ̀, yọ láṣeyọrí. Torí pé gbàtàrí Kùránì náà sọ fún wa, wa min ayatihi.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون.
Níbi tífẹ́ bá wà, làánú Ọlọ́run wà. Ẹgbẹ́ tí ó bá ti nífẹ̀ẹ́ ara wọn, olùsí ọ̀pọ̀ nu wọn jolówó lọ. Tí wọ́n bá ti ń di pé ẹ̀yin 20 lẹ́ ń sẹgbẹ́, kódà fún jẹ̀yàn márùn lọ, ẹ̀ túká, ẹ̀ fẹ́ràn ara yín nù. Àwọn tí ó burú fún wọn máa pọ̀. Tẹ́ bá ti rẹ́gbẹ́ kan tó yẹ kó lòsì lọ́pọ̀ jù nínú wọn, ẹ lè tú fún wọn, wọn ò fìfẹ́ bára wọn lò. Tẹ́yìn 30 bá ń sẹgbẹ́, tọ́wá dá fẹ́yàn 20, ẹ̀ ń fìfẹ́ bára yín lò. Àwọn 10 yòókù náà ní òpù ń pé ayé àwọn da. Àmọ́ ẹ wá wo gbogbo ẹgbẹ́, nínú ẹ̀yin 30, èèyàn kan náà ló ẹsẹ̀ rí lé kọ́, káwọn yòókù túká o, òṣòro ń bẹ. Nínú ẹ̀yin 30, èèyàn kan náà ní lo mọ́tò, gbogbo yín lẹ́sìn ń ṣe wàhálà, lẹ́ ń dààmú. À ẹ túká. Tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ̀ ní nífẹ̀ẹ́ ara yín, kò sẹ́gbẹ́. Nítorí pé ojú kan náà lẹ́ẹ̀ ti máa fò, ojú kan náà lẹ́ẹ̀ ti máa bà. Àmọ́ tífẹ̀ẹ́ bá ti wà, ọ̀rọ̀ Ọlọ́run ni waja'ala bainakum mawaddatan wa rahma.
وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون.
Ìfẹ́ ni máa ń bí ìjẹyàn, ìfẹ́ ni máa ń bí rírí ṣe. Bá ti wà yìí, tẹ́ bá nífẹ̀ẹ́ ara yín, ààrẹ ni tí ọmọ pera wọn pé alágbájá, kí ló dé tọ́jà yín wá ń ṣe bí ṣe ń ṣe látijọ́ ní ẹ̀, kíní yóò lọ déédéé, kíní ń ṣẹlẹ̀? Òun náà ní òun ọmọ tí ń fa gbèsè yìí tẹ̀ wá pọ̀. Ọ̀dà mo bá bọ̀ wẹ́ni tí ó yọ lé ló ń kọ́, bẹ́ẹ̀ mi náà bá fẹ́ lo help ẹ̀ ń kọ́. Ọ̀dà àjọ mi ọ̀nkìnní ní ọkàn mi, èmi ò ní tí lò, ṣé wọ́n lè máa manage ẹ̀? Ìfẹ́ ni màá ń bí.
فتوددوا في الآخرين بلطفكم.
Ọ̀dà ààrẹ ni tí ó sọ pé ah, ńgbà tí ń rí báyìí fẹ́mi náà, ọ̀dọ̀ àfa kan mọ́, ọ̀dọ̀ àfa kan mọ́ lọ nífa gbà jẹ́ mú wọn náà lọ bẹ́ẹ̀.
فتعاملوا بالحب والإشفاق.
Àmọ́ tẹ̀ bá ti fẹ́ràn ara yín, yọkàn máa wu ẹnìkan ṣoṣo kó yẹ kó òun nìkan nìkan máa ṣe ránkà dédé. Bí wọ́n bá fẹ́ dáwọ́ ẹgbẹ́, òun nìkan náà ni ó rí dá. Ẹ wò ó fún tó bá tún dọ́sẹ̀ tí ń bọ̀, òun nìkan náà ni ó rí dá. Bó dọ́sẹ̀ tọ̀hún, òun nìkan. Tí ó bá ti, ibi tí ó bá ti sì fẹ́, ẹnìkan náà ni ó fẹ́ máa ṣe champion. Gbogbo eríire inú ẹgbẹ́, òun nìkan ni ó máa dá ṣe. Tó bá gbọ́ pẹ́lòmíì tó fẹ́ ṣe, yọ̀ lọ blọ́ọ̀kù ẹ̀. Pèsè wọ́n tún máa pariwo òun náà. Ìfẹ́ ni ò sí òun. Ìtìfẹ́ wá fi rinlẹ̀ náà ní sùúrù. Sọ́búrán jẹ̀míìlà.
صبرا جميلا على ما ناب من حدث والصبر ينفع أقواما إذا صبروا.
والصبر أفضل شيء تستعين به على الزمن إذا ما مسك الضرر.
صبرا جميلا
Jazakumullahu khairan.
على ما ناب من حدث فالصبر ينفع أقواما إذا صبروا.
Sùúrù ní máa jẹ́ kéèyàn rí fẹ́ lò. Táwọn bàbá àgbàlagbà yìí tí wọ́n bá ní sùúrù, kò tí ní sẹ́gbẹ́ yìí mọ́ láyé.
صبرا جميلا.
Wọ́n ti gbọ́ ntí ọ̀dà nítorí ẹgbẹ́ yìí tí wọ́n sì fara mọ́.
صبرا جميلا.
Ẹ ti rí ntí ọ̀dà nítorí ẹgbẹ́ yìí tẹ́ sì fara mọ́.
صبرا جميلا.
Kódà wọ́n ti ṣe ntí ọ̀dà fún yín tẹ́ sì mú mọ́ra.
صبرا جميلا.
Tẹ́yìn náà bá fẹ́ padà dépò kan tí wọ́n mọ̀ sọ fẹ́yìn náà pé àwọn àgbà wa ni, àwọn ẹ̀dà wa ni, sábà pé kò dàrú lọ́wọ́ àwọn eléyìí. Ntí òjò dàrú lọ́wọ́ wọn, ọ̀pọ̀lọpọ̀ sùúrù ni o. Sọ́búrà ń jẹ́ mi la.
صبرا جميلا.
Ẹ máa ṣẹra yín, ẹ máa fọwọ́ wọnú.
صبرا جميلا.
Torí pé ilé kan náà kan ti bí yín, bàbá kan náà kò bí yín, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wálé òǹkálukú. Ilé ẹlòmíì àdámọ́ wọn ní bínú, màá ní bínú wọn ní ah, ibo lé wọn. Ah, ẹ fi lẹ̀ ṣe sùúrù pẹ̀lú ẹ o. Omi kànga lé wọn jẹ sí lẹ́sẹ̀ yín nù, yín máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ilé mi sùúrù níṣẹ́ tiwọn. Táwọn kan máa ń sọ pọ́gọ́ àwọn èèyàn ọ̀nà àkọ́gọ́ ọwọ́ ẹ̀mọ́lé wọn ni, ẹ̀mọ́lé wọn ni, bàbá kínní, bàbá kínní, bẹ́ẹ̀ pé sọ̀rọ̀ gbogbo ní wọ́n máa fàyàn lọ́lọ́ lọ́wọ́ ni.
Sabran jamilan.
Nílé àwọn ẹlòmíì, ahun ahun ni wọ́n fi ròyìn wọn. Wọ́n ní àdáwó kọ́ dárí wọn ọmọ bó ní báwọn baba ńlá rẹ̀ ti ṣe nu, ahun ni wọ́n bí wọ́n ní wọn nà.
Sabran jamilan.
Ẹlòmíì owó níná ni wọ́n sì fi ròyìn wọn. Báwọn kan bá ń pè é lápá, àwọn oníke sápá, ó fi jọ àwọn bàbá rẹ̀ ni.
Sabran jamilan.
Bẹ́ẹ̀ tí máa wọnú ara yín nù o, alágídí àtọ́nsùúrù àtọ́níbínú ẹ jọ ṣe pọ̀ torí inú ilé kan náà kan ti bí yín. Ìyá kan náà kan bí yín.
Ala ma naba min hadathi fasaburu yanfa'u akiwama idha sabaru.
Gbogbo nù jọ tá a bá ti rí sùúrù, nǹkan yóò láṣeyọrí, yóò láǹfààní, yóò wúlò.
Asaburu afdalu shay'in tasta'inu bihi.
Sùúrù ló dáa jù ní ntí ẹgbẹ́ téèyàn bá fẹ́ kó lónìí kó lọ́la náà, sùúrù lẹ gbọ́dọ̀ máa wá láàrin ara yín. Òun ló dáa jù ní ntẹ́ lè fi láṣeyọrí.
Ala zamani idha ma masaka dararu.
Gbogbo ìgbà tẹ́ ẹ bá ń rí tó bá yín nú jẹ́ kọ́dà nínú ayé, bọ́lọ́hún gan ọba ṣe sùúrù sáyé ọmọ ẹbẹ ni kò ní ti bínú dojú gbogbo adé fún táwọn èèyàn ń ṣe yìí. Pé Ramadana ti dáa tó tọ́ tọwọ́ òǹkàlùkù bọ̀lẹ̀ ń bẹ aburú yìí, ẹlòmíì tó ń jí ṣe bí ìgbà tọ́lọ́hún orí bá tún sínú tán, àtúnṣáré da kí wọn ní pẹlẹbẹ ẹ sáré dà wọnú Ọlọ́run nu bí wọ́n ṣe pariwo tó nú àwẹ̀ yìí. Sẹ́ni kọ́lọ́hún ò bínú ni ó yẹ kọ́lọ́hún ò ní ẹ̀yin màláíkà ẹ máa gbá ní etí kọ́mọ mẹ́ni tí ń nà ń kọ́mọ á ní kí mo ṣe kọ́mọ káwọn màláíkà máa sọ fún pé nínú àwẹ̀ ṣé bó Ọlọ́run gbàwẹ̀ ni, àmọ́ Ọlọ́run ò bínú. Ọlọmọ yẹn tó yẹ pé Ọlọ́run lọ wá sí inú Ramadana, lè gbọ́ wá sí, ó lè pàdé obìnrin olóbìnrin nípa Ọlọ́run kò fẹ́ẹ́ rí jẹun àwọn afáàtàǹsẹ̀ wá sí alẹ́.
Àmín.
Mo bá jòkó lé stage tí mo wá wo àwọn èèyàn lọ, ẹ̀rọ Ọlọ́run á bà mí pé Ọlọ́run sáfẹ́rí jìn wá, torí èyí tí wọ́n ń dá yìí nísìnyí wọ́n ń dá sí wa lọ́rùn ni. Ọlọ́run ṣe dáadáa fún yín.
Asaburu afdalu shay'in tasta'inu bihi.
Àbámu rí bẹ́ẹ̀ bá ṣe àṣà láti fọ́n sí Ọlọ́run bí wà ìta bá parí ẹ máa rí wọn kálukú máa fa tiẹ̀ lọ́wọ́, wọn kálukú máa lè fa tiẹ̀ lọ́wọ́, wàá wò báyìí pé ìyàwó ń yàwó, ọkọ lọ́kọ tẹ̀lé wá wà sí.
Asaburu afdalu shay'in tasta'inu bihi. Ala zamani idha ma masaka dararu.
Ọkọ àlè àlè wọ́n máa fi ìpàdé wá síbo ni wọ́n máa lọ rí wá sí kí ni jápàdé jápàdé.
Sabran jamila.
Ẹ dákun jọ̀mọ́, ẹni Ọlọ́run kú sùúrù.
Ọlọ́run kú sùúrù.
Ẹ wí kọ́ gbọ́ kínú rẹ̀ ó dùn pa àmọ́ bóun ṣe sùúrù ń ṣe sùúrù pẹ̀lú wa ni. Láwùlá kọ́lọ́hún ṣe sùúrù yóò ti yíwọ́ ẹlòmíì ò ní mẹ́ntẹ́nì àwọn lójú oorun. Àmọ́ lọ́n sàfọ́ lẹ́rán kí ẹ máa ṣe ẹ padà yí padà, ẹ padà rí bí mo ti fẹ́. Bẹ́ẹ̀ náà ni àwa náà máa ṣe pẹ̀lú ara wa. Báwọn ọ̀gá ọba tí rí bá ti fẹ́, ẹja ṣe sùúrù, wọn padà rí bẹ́ẹ̀. Báwọn tá à ń darí ni wọn bá ti rí bá ti fẹ́, ẹja ṣe sùúrù, wọn padà rí bẹ́ẹ̀. Ọlọ́run o.
Olúwa o.
Abẹ́ọ́ afọlá títóbi rẹ bíọ́.
Abiọ́ afọláyé tóbi rẹ bíọ́.
Eléyìí tá a jòkó lónìí.
Ìta jòkó lónìí yìí.
Má ṣe é lájòkó mọ́ oore fún wa.
Má ṣe ní àjòkó mọ́ oore fún wa.
Ẹgbẹ́ man.
Ẹgbẹ́ man.
Ọlọ́mọdé ó túká.
Ọlọ́mọdé ó túká.
Ọlọ́mọdé ó fọ́.
Ọlọ́mọdé ó fọ́.
Ọlọ́mọdé ó bàjẹ́.
Ọlọ́mọdé ó bàjẹ́.
Gbogbo àwọn olóyè tuntun tá a ṣẹ̀ṣẹ̀ yàn.
Gbogbo àwọn olóyè tá a ṣẹ̀ṣẹ̀ yàn.
Ọlọ́mọdé sí polo.
Ọlọ́mọdé sí polo.
Má jẹ́ sàṣẹ́pa.
Má jẹ́ sí àṣẹpa.
Jẹ́ láṣeyọrí ń bẹ̀.
Jẹ́ láṣeyọrí ń bẹ̀.
Káwọn míì tí ó bá tún jẹ́ lẹ́yìn tiyín náà.
Àwọn tí wọ́n bá tún jẹ́ lẹ́yìn tiyín náà.
Wọ́n bá erí paare yín lẹ̀.
Kí wọ́n bá erí paare yín nílẹ̀.
Káwọn náà máa wá lé pé àwa náà fẹ́ ṣe báyìí.
Káwọn náà máa wá lé pé àwọn náà fẹ́ ṣe báyìí.
Ẹni àkè Suratul Fatiha kan.
Àkè Suratul Fatiha ayọ̀ kan.
Lákòókò tí a yàn àwọn esco tuntun yìí.
Lákòókò tá a yàn àwọn ìjòyè tuntun yìí.
Gbogbo àwọn tá a yàn àtàwa tá a yàn wọ́n.
Gbogbo àwọn tá a yàn àtàwa tá a yàn wọ́n.
Jẹ́ ìgbésí ayé wa kó bẹ̀rẹ̀ sí yí padà sí rere.
Jẹ́ kí ìgbésí ayé wa kó bẹ̀rẹ̀ sí máa yí padà sí rere.
Káwọn èèyàn dá mánu mọ̀ sí rere yàtọ̀ sí tàná.
Káwọn èèyàn dá mánu mọ̀ sí rere yàtọ̀ sí tàná.
Èmi rẹ náà ta ń bẹ́ ń bí.
Èmi àti tá a wà ń bí yìí.
Ọlọ́run wọlé Laylatul Qadri.
Ọlọ́run wọlé Laylatul Qadri.
Eré tí ń bẹ́ ń bẹ́.
Eré tí ń bẹ́ ń bẹ́.
Mọ́sà jẹ́ kí gbogbo wa náà jẹ́ ìgbésí ayé wo yàtọ̀ sí ti dáadáa.
Jẹ́ ìgbésí ayé gbogbo wa kó yàtọ̀ sí dáadáa.
Ẹni Suratul Fatiha ẹyọ kan ṣoṣo Tẹ́wọ́ kọ dàníyàn.
Suratul Fatiha ẹyọ kan láàké.
Tẹ́wọ́ kó dàníyàn.
Tó bá ti dàníyàn tán.
Tó dàníyàn tán.
Afáàlẹ̀ àdàbí.
Àfàlẹ́ àdàbí.
Ó fara balẹ̀ ké Fatiha náà.
Afabalẹ̀ ké Fatiha náà.
Táfàlẹ̀ àdàbí bá ti ń ké.
Fati ké Fatiha náà.
Gbogbo wa la ṣe sàrà rẹ̀.
Gbogbo aláṣẹ sàrà rẹ̀.
Má sì fi nǹkan kékeré ṣe.
Má fi nǹkan kékeré ṣe.
Àfi tó bá yẹ pé kékeré ló ní ló kù.
Àfi tó bá yẹ pé kékeré ló bá ń lọ nìkan ló bá kù.
Àmọ́ tó bá ní ńlá àti kékeré.
Tó bá ní ńlá àti kékeré.
Ńlá ni ó fi béèrè ńlá ńlá lọ́dọ̀ Ọlọ́run.
Lọ́dọ̀ Ọlọ́run ọba.
Ńlá ni ó fi béèrè ńlá ńlá ọ̀dọ̀ Ọlọ́run gangan ní ńlá ńlá wà.
Lọ́dọ̀ Ọlọ́run ọba ńlá ńlá.
Ńlá là wá ní.
Ńlá là wá ní.
Àní ńlá ńlá.
Àní ńlá ńlá.
Ọlọ́run gangan ló ní ńlá ńlá.
Ọlọ́run ọba ló ní ńlá ńlá.
Ńlá ní bẹ lọ́dọ̀ tiwa.
Ńlá lọ́wọ́ lọ́dọ̀ tiwa.
Lẹ́yìn kékeré ọkàn ńlá.
Lẹ́yìn kékeré ó kan ńlá.
Lẹ́yìn ńlá wa kan ńlá ńlá.
Lẹ́yìn ńlá wa kan ńlá ńlá.
Kò wá sẹ́ni tó ní ńlá ńlá àfọlọ́.
Kò wá sẹ́ni tó ní ńlá ńlá àyàfọ́ Ọlọ́run ọba.
Fi ńlá béèrè ńlá ńlá lọ́dọ̀ Ọlọ́run.
Fi ńlá fi béèrè ńlá ńlá lọ́dọ̀ Ọlọ́run ọba.
Alẹ́ àdàbí bisimilayi.
Bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin.
Ọlọmọsá wọlé Suratul Fatiha tí wọ́n ń ké yìí, àwọn àlùfáà ọlọmọfàgbà kò kàn yín láéláé.
Lónìí mọ̀ríbà mọ̀ríbà fọlọ́wọ́n bá èmi àìdídé Àyìndé Ògún bá bàbá Tùgó. Ìbà ìbà lọ́wọ́ Olódùmarè ọba tó ní mọ́ bẹ́ẹ̀. Ìbà bàbá o, ìbà yèyé o, ìbà lọ́wọ́ olúwo, ìbà gbogbo ejùgbọ̀nà. Ìbà onídọ́wọ́ màmá mi tó bí mi. Èmi àìdédé o sọ̀jẹ̀ mọ́ bọ́ jẹ̀jẹ̀ ọmọ Mọ̀múdù tó bí Mọ́múdá. Ẹ̀rí o, gbogbo ẹgbẹ́ mọ́ọ̀n ojú ọ̀rọ̀ ẹ̀kọ́ àlejò mi ò sí bàtà ò sí bàtà ẹ̀kọ́ àlejò odò ẹ̀rí ẹ̀kọ́ àlejò tèmi ẹ̀kọ́ àlejò bàbá jayé ọmọ tí ń kọrin. Èmi Àyìndé ọmọ akéwù kọrin sọ̀jẹ̀ mọ́ bọ́ jẹ̀jẹ̀ ọmọ wọn lóde gèrè Alimi. Ẹ̀rí mo mọ̀lé bàbá mi, èmi máa fọ̀ ìjà mo mọ̀lé mọ́rílé wá mo mọ̀lé ládẹ́rìn. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni mo mọ̀lé wàlẹ̀ òpó mo máa dúgbò sùlù kànáìní. Ọmọ akéwùgbẹ̀rú ni wá. Bẹ́ẹ̀ni àwa lọ́mọ ṣàdúrà gbọ́rẹ̀ lé bàbá tó bí wa lọ́mọ ìwà. Ìwà tá a bí léde sún ara lé ọyún ọmọ rírí onípẹ̀tẹ̀ tí mú ni mítà sọ́bọ̀ mi abilédè sùn wà tá a ròde gèrè Alimi. Eégún búra bó bá dénú gbórí. Pàkà mo fi ó búra bó bá dé gbalẹ̀ ni. Ará Àfọ̀njá o, ará Àfọ̀njá o, ará Àfọ̀njá mo fẹ́ búra bẹ́ẹ̀ bá bára fi tán. Èmi Àyìndé ọmọ Mọ̀múdù tó bí Mọ̀múdá. Eégún ni mí mo mọ̀ láyé ara mi. Àdó ni mọ̀yọ́kú àlùṣẹ́gbọ̀n dín kan mọ́ ní bèlúbèlú. Gbogbo ẹgbẹ́ mọ́rin. Ẹ̀rí yóò máa dùn yóò máa dá fún gbogbo wa ni. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, Ọlọ́run ò ní jẹ́ kó sáyé lọ́wọ́. Wọn ò ní tẹ̀yìn gbèrú gbogbo wa. Ẹ pé kò ní wọ́n lé aláró, kò ní wọ́n lé aláró, kò ní wọ́n lé aláró, kò ní wọ́n lé aláró. A ó pa, a ó rẹ̀, kò ní wọ́n lé aláró. Kò ní wọ́n lé kó wa o, kò ní wọ́n lé kó wa, kò ní wọ́n lé kó wa o, kò ní wọ́n lé kó wa. Ire lọ́tún lọ́tún, ìdùnnú pẹ̀láyọ̀, kò ní wọ́n lé kó wa.
Àjò lè dàbí ilé, ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
Rọ̀mí lẹ́nìyàn kú kálẹ̀ bàbá Oríyọmí mi. Open Fine Music. Orí kò ní bàjẹ́ tún lẹ́rìí ọmọ Oríyọmí Ọlánìyàn kú kálẹ̀ bàbá tèmi. Ẹ tọ́jú ọlá lọ mi, ọmọ ọlọ́fà máa jọ mi. Àwọn làgbà tá a bá níwájú. Máa ò ní bàjẹ́ lọ́lọ́run nǹkan mọ́ tún lé. Alájà ránṣẹ́ kú kálẹ̀ ṣe o, Open Fine Music. Àwọn làgbà nínú ẹgbẹ́. Alájí mi kì mí mọ̀ ẹ̀kọ́ náà fẹ́ǹsì o. Bẹ́ẹ̀ kú kálẹ̀ ṣe o. Ẹ tọ́jú ọlámúra kí o, ọlámúra kí o. Kú kalẹ̀ Alájí Suleiman Itamọ̀. Ẹ̀dá tèmi tún di aláìndé kọ́ mọ́ o. Máa ò ní bàjẹ́ o. Mo ní máa ò ní bàjẹ́ o, tún di aláìndé o. Alájí Famous, ẹ kú kálẹ̀ iṣẹ́ o, ẹ mọ̀ kú adó tiwa o. Kú ti kú kálẹ̀ iṣẹ́ mọ̀ ẹ̀kọ́ náà sẹ́lẹ̀ǹtì o. Open Fine Music, orí kò ní bàjẹ́ tún rẹ̀ rí ọmọ Oríyọmí. Kú kálẹ̀ iṣẹ́ o, Alájí Famous o. Ẹ tọ́jú coach àwọn tó Alájí tún náà bọ́ yìí tó ń kọrin. Ẹgbẹ́ máa kókó léegun yánṣẹ́ sùkú léegun àgbàdo. Kókó la jẹ́ nílùú Ìlọrin. Kò séèyàn tó sọ pé òun ò mọ̀ wá rí. Bàbá rẹ̀ ni tó sọ pé òun ò mọ̀ wá rí. Ẹ fi sílẹ̀ kò kí n jáde ògbóró ni. Ẹgbẹ́ máa ní ìbàjẹ́ ọlọ́lọ́rọ̀ òun kò mọ́ tó lé. Gbogbo máa tó ń bẹ níbí. Látòrí gọ́fúnà, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Gbogbo executive ẹkú kárẹ̀ṣẹ̀ o, Oríyọmí Aláìndé o. Mo ní màá yìí ti gbogbo wa ni. Kò mọ gbọ́dọ̀ bá jẹ́, torí kò sẹ́gbẹ́ mìíràn tá a lè ṣe. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
Adúpẹ́ fọlọ́ nínú àwọn executive máa ẹ̀yin máa ẹ̀yin executive, àdúrà yín ti gbà. Executive, àdúrà yín ti gbà. Executive, àdúrà yín ti gbà. Executive, àdúrà yín ti gbà.